E Kali, sejam todos bem-vindos ao canal OTUN WESLEY. Meu aprendizado é compartilhado. Se você não é inscrito e nem inscrita, se inscreva. Ativa o sino de notificação, deixa seu like para ajudar na divulgação do canal. É importante, não paga nada, pelo contrário, só ajuda na divulgação do canal. Me dê essa oportunidade. Compartilhar com vocês XIRÊ DE OBA. Ọba Ileko Ajaosi, Ọba Ileko Ajaosi, Oromoba, Samoba, Ọba Ileko Ajaosi. Ọba Ileko Ajaosi, Ọba Ileko Ajaosi, Oromoba, Samoba, Ọba Ileko Ajaosi. Ọba Ileko Ajaosi, Soba Ileko Ajaosi, Oromoba, Samoba, Ọba Ileko Ajaosi. Ọba lọ́jà làwọ̀jẹ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, ẹ̀rùn ọ̀fà faromọ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, ẹ̀rùn ọ̀fà faromọ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, ẹ̀rùn ọ̀fà faromọ́, Ọba lọ́jà làwọ̀jẹ́, Giwẹrẹ ọ̀fà wẹrẹ, Ọba ẹrẹ ara faromọ́, Giwẹrẹ ọ̀fà wẹrẹ, Ọba ẹ ara faromọ́, Giwẹrẹ ọ̀fà wẹrẹ, Ọba ẹ ara faromọ́, Giwẹrẹ ọ̀fà wẹrẹ, Ọba ẹ ara faromọ́, Giwẹrẹ ọ̀fà wẹrẹ. Liruwo, Sọba Bemeji, Saba Sabawo, Ọba Ogun Tode, Sariẹbọ, Liruwo, Sọba Bemeji, Saba Sabawo, Ọba Ogun Tode, Sariẹbọ, Ba Ogun Tode, Sariẹbọ, Ba Ogun Tode, Sariẹbọ, Ba Ogun Tode, Sariẹbọ, Liruwo, Sọba Bemeji, Saba Sabawo, Ọba Ogun Tode, Sariẹbọ, Liruwo, Sọba Bemeji, Saba Sabawo, Ọba Ogun Tode, Sariẹbọ, Ba Ogun Tode, Sariẹbọ, Ba Ogun Tode, Sariẹbọ, Ba Ogun Tode, Sariẹbọ. Ọbẹrẹ Bioka, Ọba Vodun Ìjọ Ìjọ, Ọba Vodun Ìjọ Ìjọ, Ọbẹrẹ Bioka, Ọbẹrẹ Bioka, Ọba Vodun Ìjọ Ìjọ, Ọba Vodun Ìjọ Ìjọ, Ọbẹrẹ Bioka. Lua mi de cabó, Lua mi de cabó, Ọba ní Ọ̀yọ́ cabó, Lua mi de cabó, Lua mi de cabó, Ọba yín, Ọba ní de cabó, Ọba ní Ọ̀yọ́ cabó, Lua mi de cabó. Ọba níyê lacomoré, Oniborun, Osi Osi Ajawelé. Ọba níyê lacomoré, Oniborun, Osi Osi Ajawelé. Ọba níyê lacomoré, Oniborun, Osi Osi Ajawelé, Ositawa mini jiquitibu, Ọba Ingenatawa, Sitawa mini jiquitibu, Ba Ingenatawa, Ositawa mini jiquitibu, Ba Ingenatawa, Ositawa mini jiquitibu, Ba Ingenatawa, e Ọba Kuntum Potorrum, Olore, regede ọba, ọba tuntun tutuhun, olore, regede ọba, e ọba tuntun tutuhun, olore, regede ọba, ọba tuntun tutuhun, ọba nimuxe, olore, regede ọba, ọba nimuxe, olore, regede ọba, e ọba tuntun tutuhun, olore, regede ọba, ọba tuntun tutuhun, ọba nimuxe, olore, regede ọba, ọba nimuxe, olore, regede ọba, e ọba tuntun tutuhun, olore, regede ọba, ọba tuntun tutuhun. Ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, elesan kelesan kọjá be, elesan kelesan kí sábà, onitotoe, onitotoe wajale, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, elesan kelesan kọjá bere, elesan kelesan kí sábà, onitotoe, onitotoe wajale, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, ọba nílẹ̀kẹ̀ mọ̀yọ́, elesan kelesan kọjá be, elesan kelesan kí sábà, onitotoe, onitotoe wajale. Era um oco, era um oco, ọba era um oco, um oco, era um oco, ọba era um oco, um oco, era um oco, ọba era um oco, um oco, era um oco, e ọba era um oco, um oco, era um oco. Popopo padewa, jipopo eleluo, popopo padewa, jipopo leluo, popopo padewa, jipopo leluo, popopo padewa, jipopo leru, popopo padewa, jipopo eleluo. Ọba, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, Xangô, ọba kutu, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, Xangô, ọba kutu, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, e ọba, ọba bẹ̀rùjà, Xangô, ọba kutu, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, Xangô, ọba kutu bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, ọba, ọba bẹ̀rùjà, Xangô, ọba kutu bẹ̀rùjà. Bem, meus irmãos, mais uma vez compartilhando o meu aprendizado com simpatizante e membro da religião e iniciante. Meus irmãos, não se esqueçam de deixar seu like. Se você não é inscrito e nem inscrita, se inscreva. Ativa o sino de notificação, deixa aquele joinha para ajudar na divulgação do canal. Você não paga nada, é importante. Dê uma oportunidade a esse membro da religião que está começando no YouTube. OTUN WESLEY, um grande beijo a todos.